Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá tèmi jí kó sọ́kọ́, ó ti dé sí mi lọ́rùn rẹpẹtẹ. Announcement tó sọ fún ministry, ó ní gbígbé on your mandate we shall stand. On your mandate we shall. Bàbá tèmi kò sọ́kọ́ sọ ẹ̀. On your mandate, on your mandate, on your mandate we shall stand. Ó ní pé on your mandate we shall stand. Tímọ́tímọ́ Tinubu. On your mandate we shall stand. Tèmi Bọ́lá mẹ́ta máa rẹ̀ rò. Wọ́n ní ọ̀rọ̀ yìí má di Sálíù òjò. Bàbá tèmi jíde, ó sanwó máa bá rẹ̀ rò. Àlọ́ ọ̀rọ̀ mi ẹni, ọ̀rọ̀ yìí má di Sálíù òjò. Eré ló ń lọ. Eré ló ń lọ. Ọ̀rọ̀ yìí wá di Sálíù òjò. Àwọn olóní mi tẹnu mọ́, àánú mò ń gbà. Bàbá tèmi ò dùn yẹn, ọ̀nà ìpele nìyàn ti dé sí mi lọ́rùn. Bàbá tèmi ò dùn yẹn ló ń sọ ẹ̀. Eléníyàn tí ó máa rò ní ẹni rẹ̀, ọ̀nà ìpele nìyàn. Èèyàn máa ń yànlẹ̀ ẹ̀dá òkúrú bá máa yọ ọ̀rùn òṣè. Ẹ̀mí náà ló fi sókè díẹ̀. Òun ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nínú orin tó rí kọjá. Ẹni Ọlọ́run fẹ́ lọ́rùn èèyàn fẹ́. Ọlọ́dẹ́bù ṣàṣà èèyàn nífẹ̀ẹ́ nílẹ̀ ìmọ̀ wá sí nílé. Ẹrú tó máa máa fẹ́ nílé ojú ẹni o. Ọlọ́lá lọ́lọ́rọ̀ mi ẹni rẹ̀. Ó sọ ẹ́ tímọ́tímọ́ bàbá tèmi tó jí mi balógun. Tímọ́tímọ́ Dàpọ̀ àní balógun. Màmá wẹ̀rọ ó ti dé sí mi lọ́rùn. Ó tẹnu wọn àánú òun gbà. Màmá wẹ̀rọ Ọlọ́run ló gbogbo mọ́lẹ̀. Mọ́mí mọ́mí ìmà yìí ṣe mí mọ̀ ọ́ ṣe. Mọ́mí mọ́mí ó sì lágùn mọ́. Màmá tèmi oyíbóyí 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 ló sọ wẹ́ ọlọ́lá ló ní tèmi àwọn. Ó ní níbo lẹ́ ń lọ. Ó ní níbo lẹ́ ń lọ. Oyíbóyí ló ní tẹnu mọ́ pé ọ̀rọ̀ yìí o.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Èyí tí mo wí ẹ ọ̀rọ̀ ni ẹ̀mí máa bá mi lọ̀rọ̀ yìí o, alọ́nù òun dájú. Ọ̀rọ̀ yìí o, eléyìí ọ̀rọ̀ yìí o, ẹni máa bá sọ̀rọ̀ yìí o, alọ́nù ẹ máa wí pé bẹ́ẹ̀ náà ni. Eléyìí mínísítà 2023, 2023 kì í ṣàlọ́ òun. Tímọ́tímọ́ bá tẹ̀mí Tinubu. Tinubu 2023 for president. Minister incoming. PDP. Ọlọ́lá lọ́lọ́rọ̀ ẹni gbogbo gbogbo Lagos ọwọ́ ẹ ló wà eléyìí. Ẹni bẹ́ẹ̀ náà ni. Tímọ́tímọ́ Tinubu APC. On your mandate we shall stand. On your mandate we shall stand. On your mandate, on your mandate, on your mandate. Ọ̀nà ìpínlẹ̀ ló sọ̀rọ̀ mi jọ. On your mandate we shall stand. On your mandate we shall stand. On your mandate, on your mandate, on your mandate. Ibi tí mo wà tẹ́lẹ̀, ọ̀ǹdí máa ṣe yé. Ọ̀nàdébù, ọ̀ǹdí máa ṣe yé. Ọ̀ǹdí máa ṣe yé. Oníjàgbá báwo, ìsàwọ̀rọ̀ Jagabano,
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Wọ́n máa sọ̀rọ̀ bí elédùn bá rò. Àwọn ọ̀dọ́dá ẹ̀rí kí n gbọ́. Àwọn ọ̀dọ́dá ẹ̀. Bàbá tèmi ṣíta bẹ́ẹ̀. Rámi rámi à ń sọ̀rọ̀. Àwọn ọ̀dọ́dá ẹ̀. Àṣọ bàbá bàbá tèmi lórí rẹ̀. Tímọ́tímọ́ bàbá tèmi kò sọ́kọ́. Rámi ṣíta bẹ́ẹ̀. Àwọn ọ̀dọ́dá ẹ̀. Bí wọ́n bá sọ̀rọ̀ bí elédùn bá rò. Àwọn ọ̀dọ́dá ẹ̀. Ẹ̀rí kí n gbọ́. Àwọn ọ̀dọ́dá ẹ̀.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Tí o bólúwa sọ. Olúwa tó o sì dá ẹ lóhùn. Olúwa tó o sì dá ẹ lóhùn. We are gonna I say right now. We are ready to play music. We are ready.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.